Bàbá tí wọ́n sọ mí ní Kọ́láwọlé, ṣé wọn ò ro orúkọ yẹn dáadáa kó tó sọ mí lórúkọ yẹn ni? Because orúkọ yẹn ò rò mí. Ṣé irú tá a fẹ́ bá sọ̀rọ̀ ó wà very important. A ní láti bá ní gbólóhùn àsọ. Ẹ wo in short, tábàdà padà gan, ẹ lè má release ẹ̀gbọ́n mọ́ for life.
Tí wọ́n bá ní eégún bàbá ẹni máa jó, tó bá ní kò jò mọ́ nǹkan, ta ló lè mọ̀?
Gentleman, kí ló dé tó yẹn? Tẹ́ ẹ bá mi ṣe jùjùjú ẹ̀dẹ̀ lọ́ba wo fọ́tò ẹ̀ lé.
Ṣé èèyàn máa ń ṣòṣà lódò kí làbẹ́làbẹ́ mọ́? Tírú ẹ̀ bá tiẹ̀ wáyé, ẹ̀yin ní ẹni àkọ́kọ́ tó máa kọ́kọ́ mọ̀.
Àwa la ní ẹjọ́, àwa la dẹ̀ ń fi àsìkò yìí sọ fún yín wípé a ò ṣẹjọ́ mọ́.
Dídí ọmọ kúrò ní tá a mọ̀ ní tá a mọ̀nà tá a mọ̀ bí ó rìn sí ọpẹ́ má dára mi láàmú.
Ẹjọ́ lórí tó bá lóun fẹ́ rí yín, tá a bá fi agídí sọ pé kẹ́ lọ rí, ó lè pè wá lẹ́jọ́.
Eléru àsùngi akọ̀wé rẹ̀ máa yà.